Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí mo bá sọ̀rọ̀ lately ni, tó ní gbogbo nǹkan tọkọ òun ní pé òun ò mọ nǹkan kan nípa ẹ̀. Business ni o, anything. Àwọn family ẹ̀ nìkan ló mọ̀ nípa gbogbo nǹkan tó ní. Àwọn parents ẹ̀ mọ̀, àwọn siblings ẹ̀ mọ̀ pé, but òun ò mọ̀, pé ẹ̀rù wá ń bà òun pé Ọlọ́run má jẹ́ kí nǹkan lọ ṣẹlẹ̀ sí, pé òun ò mọ anything tó ní, pé but òun mọ̀ pé ó ń tọ́jú àwọn nílé, àwọn nílé. Even ilé táwọn ní, orúkọ ẹnìkan ló fi sí, kò forúkọ òun sí, kò forúkọ àwọn ọmọ ẹ̀ sí. Mo wá ní it's very wrong. Mistake tí àwọn ọkùnrin míì máa ń ṣe ni pé wọ́n believe pé ìyàwó àwọn is secondary ní life àwọn. Primary people in their life is the mom, the dad and the siblings, which is not so. Because èèyàn kan náà tí mo mọ̀, ìgbà tí ọkọ ẹ̀ ṣaláìsí, ọkọ yẹn jù lọ gan. Ọkọ ẹ̀ left the care of the kids and my niece, she's my niece, left the care in his brother's hands. Unfortunately, gbogbo nǹkan tó yẹ kó ṣe fún àwọn ọmọ yẹn kò ṣe fún, which is wrong. Èmi ò sọ pé kí wọ́n má tọ́jú àwọn siblings ẹ̀ o. Mi ò sọ pé kí wọ́n má tọ́jú ìyá àti bàbá ẹ̀ o. But ìyàwó ẹ̀ is very, very important to you. You are the head, she's the neck. Because we can see a lot of times tí ọkọ bá kú, gbogbo nǹkan tí guidelines tí ọkùnrin yẹn fi sílẹ̀ pé, "Ah, do this for my wife, do this for my kids," a lot of people, they won't do it o. Àwọn ọmọ yẹn máa suffer ni. Àwọn ìyàwó máa suffer. Mo ti rí náà rí tí lady kan tó ń lament lórí YouTube. She's now selling rice by the road. Ẹni tó jẹ́ pé mansion ló ń gbé. They have maids, they have drivers, they have everything. Ìgbà tọ́kọ ẹ̀ kú báyìí, àwọn family wá lé kúrò nílé ni with the kids. But nǹkan tí kò kàn yé mi ni pé I don't know if àwọn obìnrin máa ń fight for rights wọn, because whether you are married to the man or not married, you are still entitled to some things from him. But àwọn míì á máa sọ pé Ọlọ́run ló máa dá. No, Ọlọ́run ò wá sí ìsàlẹ̀ wá dẹ́jọ́ kankan o. Mo fà sí kóòtù Ọlọ́run lọ́wọ́. Kò sẹ́ni tó lọ sí kóòtù Ọlọ́run rí o. You have to fight for your right. Then àwọn ọkùnrin tó rí ẹ̀ bá pé, tí kì í ṣe pé olórí burúkú ọkùnrin, you have to do things for your wife. You have to put your wife's name in everything that you have. Ẹlòmíì ẹ, mi lè jẹ́ kí ìyàwó mi mọ nǹkan tí mo ní. Ta ló fẹ́ kó mọ nǹkan tó ní? Ṣé ọ̀rẹ́ ẹ ló fẹ́ jẹ́ kó mọ nǹkan tó ní? Àbí àwọn siblings ẹ? They have their own family. Or àwọn parents ẹ, they are older than you. Because a gbàdúrà kí a kú lójú àwọn parents wa. They are much, much older than us. Àwọn ló bí wa. So therefore, tí ọkùnrin tó yẹ pé ó ní làákàyè, tó mọ̀ pé ikú ò dá ọjọ́, àrùn ò dóṣù, kì í ṣe pé obìnrin náà ń tètè kú o. But as a man, o lè entrust life ìyàwó àtàwọn ọmọ ẹ sí ọwọ́ anybody o. No, ojú la rí o. And we can't look inside us ká mọ nǹkan tí olúkálùkù ń rò nípa ara wa. Because àwọn míì, arójú ẹni sọ̀rọ̀ rere ni, tó bá di lẹ́yìn, kì í ṣe sọ̀rọ̀, ṣe nǹkan tó da. Tó bá rí ẹ, wọ́n á ṣe nǹkan tó da. They will kiss your ass and everything. Once you dead, you are dead. Nǹkan míì ló máa mú ṣe. So therefore, ọkùnrin sìn, ẹ tọ́jú ìyàwó yín, ẹ fi orúkọ ìyàwó yín sí nǹkan tẹ́ ń ṣe o. Ẹ forúkọ àwọn ọmọ yín sí nǹkan tẹ́ ń ṣe o. Tẹ́ bá fẹ́ káwọn ọmọ yín máa ṣépè fún yín tẹ́ bá ti lọ o. Because I can't even think about it pé èèyàn, ọkọ èèyàn máa ní nǹkan èèyàn ò ní mọ̀. Then a lot of obìnrin, what are you doing? Why can't you fight for your right? Because gbogbo nǹkan ta ní, orúkọ mi wà ńbẹ̀, orúkọ àwọn ọmọ mi wà nínú àwọn nǹkan mi ta ní. Because it's going to be so stupid of me kí ọkọ mi kí máa ní, "I love you, I love you." That's not love. Tí o bá lè forúkọ mi sí nǹkan ta ní, àjọ ní ní. Anybody, èmi àtàwọn ọmọ mi, anything else, then the rest. Kì í ṣe ọlọ́mọ ìkọkọ̀ yẹn kún sí àwọn family ẹ̀ ló máa máa pín owó fún mi. Nǹkan tá a tún hàn ṣiṣẹ́ fún, àjọ ṣiṣẹ́ fún owó yìí ní àjọ, gbogbo nǹkan tá a ní àjọ ní ní. Bí àwọn ọkùnrin mi máa ń believe pé gbogbo nǹkan táwọn ní belongs to them. No, it belongs to you, your wife and your kids. Because sometimes tó bá pé òfin obìnrin yẹn, o ò lè ní gbogbo nǹkan tó ní, o ò lè ní. Ọlọ́run máa mú wa. It's just an advice.
Ẹ ṣe nǹkan lórí orúkọ ìyàwó yín. Then ìyàwó, fight for your right kọ́kọ́ tó kú. Ìyẹn pé tọkọ bá kú ló máa sunkún egbére kan kiri tó wà ní rójú tó ọ̀rọ̀. Fight for your right, because love is for sharing, is for communication. O mọ ibi tọkọ ẹ nílẹ̀ sí, o mọ ibi tó l'account sí, o mọ anything nípa business ẹ, o tiẹ̀ mọ irú business tó ń ṣe. Ẹlòmíì, ọkọ ẹ kàn máa kó wọlé ni, kò mọ irú business tó ń ṣe. O mọ bóyá hired kidnapper ni, bóyá ritualist ni, you don't even know. Then o tiẹ̀ tí wàá mọ̀ bóyá ó ní business pẹ̀lú àwọn associate míì tó yẹ pé, because mo rántí ìgbà tí ọkọ mi sick nígbà kan, tí àwọn tọ́jọ́ ní tọ́jú jọ ṣiṣẹ́ tán ní ọkọ mi ó àwọn lówó. I told them, "No, ọkọ mi ò owe yín lówó, ẹ̀yin lẹ owe ọkọ mi lówó." Imagine kó má sọ fún mi pé àwọn ló jẹun lówó, èmi á tún lọ double fún wọn lówó, whereas àwọn ló jẹ ọkọ mi lówó. So ọkùnrin tó rí ẹ̀ bá pé, you need to take care of your family o. Then àwọn siblings mi, ẹ máa fi ga gbága pẹ̀lú ìyàwó ẹ̀gbọ́n yín àbábúrò yín. No, ẹ ní equal rights for anything. You have your own family. Tó bá dẹ̀ ní family, Ọlọ́run á pèsè family tiẹ̀ fún ẹ. Má da ilé ẹ̀gbọ́n ẹ rú, má da ìgbéyàwó ẹ rú, because some people, when they are not happy, they come after you. Because if you are happy, àwọn àbúrò mi níyàwó now, I'm not going to poke nose into their business. Kí ọkọ káàbúrò mi ra nǹkan fún wọn sàn, àbí kẹ́gbọ́n mi ra nǹkan fún ìyàwó ẹ̀, kí wọ́n máa jealous when I'm happy in my own home. Happiness is from inside. Ẹlòmíì tó bá happy, wọ́n máa kọ tójú bọ̀ nǹkan tó yọ tó yẹ kó tójú bọ̀, because misery loves company. Then ọkùnrin mi ló máa ń gbé oúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ o. Take good care of your wife. Ẹlòmíì á ní ẹ ìyàwó òun rìnrìn kùnrin. Ṣé òun tọ́jú ìyàwó náà? Ṣé òun fún lówó oúnjẹ? Ṣó dá lókòwò? Kì í ṣe pé ó fẹ́ ra búrẹ́dì nsìn wọn ló máa bá, because love yẹn ò lè gbé love sórí fire kó má ṣe jẹ́ o. Love is tender care. How much you appreciate your wife, how much you respect her, how much communication between you. Ẹlòmíì àmọ́ gbéyàwó ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ ni wọ́n ní wọ́n ti gbé nǹkan jẹ fún. No, ẹ ṣọ́gbà yín. Wọ́n ti sọ fọ́kọ mi náà rí ẹ, Yọmí ti parí iṣẹ́ Ìjẹ̀bú stroke Ẹ̀gbá. Ọkọ mi ń ṣèbí iṣẹ́ òun ló parí, kì í ṣe iṣẹ́ yín. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹlòmíì wọn ò fẹ́ ibi tí nǹkan bá ti ń da, ibi tí nǹkan bá ti máa bàjẹ́ tó yẹ pé ó máa délé yín, wọ́n á ti fọ́ ẹ lójú, wọ́n á ti fọ́ ẹ nímú, wọ́n á ti yọ eyín. Nǹkan tó fẹ́ nìyẹn. Kò máa rojọ́ pọkọ mi kò súnlé mọ́jú ẹ̀, kò ń tọ́jú wa. Nǹkan tó fẹ́ nìyẹn. Wọn ò fẹ́ kí ọkọ mi ṣẹ̀ra mọ́tò fún mi, inú máa bí wọn ni. What's your business in that? Ṣówó yín ló fi ra ni? But ẹ̀yin ọkùnrin, ẹ ló làákàyè yín o. Ẹ tọ́jú ìyàwó yín o. Ẹ̀ ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni o. Tẹ bá darúgbó ń san ọlọ́mọ ìka rógun stroke, wọ́n wá bàbá ń dàn yín, á máa sunkún egbére kiri. Will your sisters come there to take good care of you or your brothers? Torí àwọn náà ní family tiwọn. Ìyàwó ẹ̀ ló máa dúró tiẹ̀ o, ìyàwó ẹ̀ ló máa tọ́jú ẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, ire o.